Àwọn sọ́jà ṣàwárí iléeṣẹ́ tí wọ́n ti ń rọ ìbọn, ọ̀pọ̀lọpọ̀ ìbọn ni wọ́n kó níbẹ̀. Àwọn ọmọ ogun ilé wa, Nigerian Army, ẹ̀ka ti ìpínlẹ̀ Kaduna ti ṣàwárí iléeṣẹ́ kan tí wọ́n ti ń rọ ìbọn tà lágbègbè náà. Lọ́jọ́ Etí Friday, ọjọ́ 22 oṣù kẹsàn-án ọdún yìí ni wọ́n fi ọ̀rọ̀ náà léde lójú òpó ẹ̀rọ abẹ́yẹfò Twitter wọn. Wọ́n ní akitiyan láti fòpin sí títà, rírà àti níní ìbọn lọ́wọ́ lọ́nà tí kò bófin mu ló mú káwọn tẹsẹ̀ bọ ìwádìí tó ṣe atọ̀nà bọ́wọ́ ṣe tẹ ògbólógbòó oníṣòwò ìbọn tí wọ́n ń pè ní Napoleon John. Odidi ọ̀sẹ̀ kan sẹ́yìn ni wọ́n láwọn ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí abẹ́nú àti ìtọpinpin iléeṣẹ́ tí wọ́n ti ń ṣe ìbọn náà lẹ́yìn tí wọ́n ti ta wọ́n lólobó. Ní ìbámu pẹ̀lú òfin àti àlàkalẹ̀ adarí ikọ̀ ọmọ ogun Operation Safe Haven OPSH àti ọ̀gá àgbà 3 Armored Division Major General Abdulsalam Abubakar tó ní ìyà aláìlẹ́gbẹ́ làwọn yóò fi jẹ àwọn tó ń ṣagbátẹrù àtàwọn tí wọ́n ń hùwà ọ̀daràn lágbègbè náà. Àwọn ikọ̀ ọmọ ogun ṣàwárí iléeṣẹ́ tí wọ́n ti ń rọ ìbọn nílùú Kafanchan, ìjọba ìbílẹ̀ Jimia nípínlẹ̀ Kaduna. Bá a ṣe ṣàwárí iléeṣẹ́ yìí wáyé látàrí ìfimúfínlẹ̀ ọlọ́sẹ̀ kan tó ṣe àtọ̀nà bí ọwọ́ wa ṣe tẹ ọkùnrin ọ̀daràn oníṣòwò ìbọn tí ikọ̀ OPSH ti ń wá látọjọ́ pípẹ́. Àfúrásì yìí tó jẹ́wọ́ ló ṣáájú wa lọ sí iléeṣẹ́ kan tí ẹnikẹ́ni kò mọ ohun tí wọ́n ń ṣe níbẹ̀. Níbẹ̀ ni ọwọ́ wa ti tẹ jàǹdùkú kan báyìí tó ń ta ìbọn lóníranran, ìyẹn Monday Duonia. Ọkùnrin tó ń jẹ́ Monday yìí ló padà jẹ́wọ́ pé ó ti tó ọdún 5 tóun ti ń ṣòwò ìbọn, èyí tó túbọ̀ ń rúná sí wàhálà tó ń ṣẹlẹ̀ láwọn ìpínlẹ̀ Kaduna àti Plateau. Nígbà tá a gbọ́n gbogbo iléeṣẹ́ ìbọn náà wò yẹ́bẹ́yẹ́bẹ́, ìbọn oríṣiríṣi tó ń lọ bíi 22 la bá níbẹ̀: ìbọn ìléwọ́ méje, ìbọn aláyìnyípo AK-47 tí wọ́n ṣe nílẹ̀ yìí méjì, ìbọn AK-47 irú èyí táwọn ológun ń lò méje, ìbọn ńlá aláyìnyípo mẹ́sàn-án. Bákan náà ni a tún rí ìbọn ńlá ẹlẹ́rọ àgbélẹ̀yìn submachine gun, ọta ìbọn tí kò lóǹkà, àwọn nǹkan èèlò ẹ̀rọ míì àti gáàsì tí wọ́n fi máa ń dáná. Ìwádìí míì tá a tún ṣe lẹ́yìn àwọn tọ́wọ́ bà yìí lálẹ́ Ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ mọ́júmọ́ Friday ọjọ́ 22 oṣù yìí ni àwọn ológun ti tún rí ibùba àwọn olubi ẹ̀dá kan tó wà lábúlé Adua nílùú Kafanchan. Ìbọn AK-47 méjì, ìbọn aláyìnyípo ńlá méjì, ọta ìbọn tí ò níye, ọ̀bẹ aṣọ́rò, àáké ńlá, fóònù méjì, aṣọ ọlọ́pàá méjì, ṣòkòtò sọ́jà méjì, ìbọn ìléwọ́ kan, akoto ọlọ́pàá kan, káàdì ìdánimọ̀ mẹ́rin, ẹ̀tù ìbọn, oògùn abẹnugọ̀ńgọ̀ àtàwọn nǹkan búburú míì. Wọ́n ní olórí ikọ̀ àwọn ọ̀daràn náà tí wọn ò dárúkọ ẹ̀ ti na pápá bora ní tiẹ̀, ṣùgbọ́n láìpẹ́ yìí lọ́wọ́ àwọn yóò bá a. Wọ́n ní àṣẹ ti wá látòkè láti rí i dájú pé àwọn ọmọ ogun ọ̀hún mú gbogbo àwọn ọ̀daràn tó ti sá lọ kí wọ́n lè fojú winá òfin. Àwọn afurasí méjì tọ́wọ́ tẹ̀ àti gbogbo ìbọn àtàwọn nǹkan míì tí wọ́n rí níbùbá kó wá wọn ti wà lákàtà àwọn ọmọ ogun ilé wa báyìí nílùú Kaduna. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.